Gbogbo ẹ̀yin tá a bí láàrin July 23 títí wọ August 22, kẹ́ súnmọ́ bí o, kẹ́ wá gbọ́ àwọn ohun tí oṣù kẹjọ August tí ó nífẹ̀ẹ́ yín tẹ̀ ń lò ràwọ̀ yìí ní ti dáadáa, àtàwọn tó yẹ kẹ́ kíyèsára lé lórí, àtàwọn event tó fẹ́ ṣẹlẹ̀, ipa tó máa kó nù gbèsè ayé yín, kí ẹ rí dájú pé ẹ gbé yìí, kí ẹ sì mú lò, kí ẹ sì bá wa share rẹ̀ kò jẹ́ òwúlò fọmọlàkejì. Bákan náà, kí ẹ follow kẹ́ lè láǹfààní àti máa àǹfààní irúfẹ́ fídíò báyìí lọ́jọ́ iwájú. Ẹ káàbọ̀ sínú oṣù kẹjọ August. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, oṣù ayọ̀, oṣù dùnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, oòrùn wà nínú ìràwọ̀ yín báyìí báyìí, tó sì jẹ́ pé Mercury náà wà ń bẹ̀, tí yẹn sì ń túmọ̀ sí wípé àwọn méjèèjì jọ pàdé nínú irúfẹ́ ìràwọ̀ yín, tó sì jẹ́ pé under 30 degree kan náà ni wọ́n jọ wà báyìí báyìí. Àgbáyé ìràwọ̀ Mercury tó wá parapọ̀ pẹ̀lú oòrùn wà nínú ìràwọ̀ yín báyìí wá wà ní retrograde, tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ kíṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àkókò yẹn sọ fún yín pé ẹ ní láti mú ìbára ẹni jíròrò, ẹ ní láti mú lọ́kùnkúndùn, kẹ́ introspect dáadáa. Ó ṣeé ṣe kí bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí kó wulẹ̀ rí bákan bákan lákòókò yẹn, kó fẹ́ ṣìkì bákan, tó sì jẹ́ pé ó ṣe kókó, ṣe pàtàkì fún yín kí ẹ fòtítọ́ sí gbogbo nǹkan kíkan tí ẹ bá ń sọ, kẹ́ sọ̀rọ̀ lọ́nà òótọ́, kẹ́ sì tún gbéra yín yẹ̀ wò, kẹ́ tún wòye sí àwọn nǹkan tí ẹ ń lé, àwọn ibi tí ẹ ń lọ. Bákan náà sì rí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, bí àwọn ìgbọ́ra ẹni yé tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àbí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn, ó ṣeé ṣe kẹ́ bẹ̀rẹ̀ sí ní àwọn clarity díẹ̀ díẹ̀ nípa ẹ̀. Kẹ́ wá rí dájú pé ẹ̀ ń wòye sí bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí, kẹ́ máa kẹ́fìn ẹ bẹ́ ṣe ń báwọn èèyàn sọ̀rọ̀, kẹ́ máa wò pé ṣe sọ̀rọ̀ yẹn dáadáa bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn dáadáa lákòókò yẹn lọ síwájú títí tí a máa fi ní Mercury direct padà ní ọjọ́ Monday tí ń ṣe August 11. Tó bá wá di lọ́jọ́ Thursday tí ń ṣe August 7, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Mars á wọnú ìràwọ̀ Libra, tí yẹn sì sọ fún yín wípé ẹ ní láti rí dájú pé tún tẹ̀síwájú nípa sísọ̀rọ̀ òtítọ́ jáde lẹ́nu, kí ẹ rí dájú pé ẹ tún fẹ̀lẹ̀ báwọn èèyàn ṣe lákòókò yẹn. Bákan náà sì rèé, ó ṣeé ṣe kí ẹ bẹ̀rẹ̀ sí ní involve ara yín nínú àwọn nǹkan tó jọ mọ́ social activity, bí báwọn èèyàn ṣe dáadáa lákòókò yẹn, látàrí pé ìgboyà yín tún máa dọ̀tun sí, ẹ tún máa ní ìgboyà sí dáadáa lákòókò yẹn. Tó bá wá di lọ́jọ́ Saturday tí ń ṣe August 9, a máa ní òṣùpá rábàǹdẹ̀ kan ní ojú ọ̀run, ìyẹn full moon in Aquarius, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kí feelings yín kí ó fẹ́ lágbára, tí a sì fẹ́ kí ẹ fẹ́ wòye sí àwọn ìbáṣepọ̀ yín dáadáa fínífíní, tàbí ìbáṣepọ̀ iṣẹ́ tàbí tolólùfẹ́. Ẹ wá rí dájú pé ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ argument àbí fanfà láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín pátápátá, kí ẹ rí dájú pé ẹ kíyèsára pẹ̀lú àwọn ìwà tẹ́ ń wò lákòókò yẹn, pàápàá àwọn ìwà tó bá jọ mọ́ ìwà tó ṣe é pé kì í ṣe tí yín tẹkàn wò pé jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kí n wò nǹkan tó fẹ́ sọ, àwọn nǹkan yẹn lè bí ìṣù láàrin ẹ̀yin àtèèyàn lákòókò yẹn, kẹ́ kíyèsára. Tó bá wá di lọ́jọ́ Monday tí ń ṣe August 11, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mercury abes ní yí síwájú dáadáa padà nínú ìràwọ̀ yín gangan lélẹ́yìí tí fẹ́ wáyé, tó sì túmọ̀ sí pé látàkókò yẹn lọ, àwọn ọ̀rọ̀ tẹ́ máa sọ ájẹ́ tó ṣe é pé àwọn èèyàn máa rí bí àwòkọ́ṣe dáadáa, tó sì jẹ́ pé ẹ tún máa láǹfààní àti máa ṣàlàyé ara yín pẹ̀lú ìgboyà dáadáa níbikíbi láàyè káàyè. Tó bá wá di lọ́jọ́ Tuesday tí ń ṣe August 12, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Venus tòun ti Jupiter, wọ́n á jọ pàdé nínú ìràwọ̀ omi agbára Cancer, tí yẹn sì ní ìtumọ̀ tó pọ̀ nínú ìgbésí ayé yín, látàrí pé á jẹ́ kí ẹ tún ní interest nínú gbogbo nǹkan tó jọmọ́ creativity, tó sì jẹ́ pé ẹ máa tún fẹ́ showcase ara yín, ẹ máa fi advertise àwọn nǹkan tí ẹ ń ṣe. Bákan náà sì rèé, ó ṣeé ṣe kí ẹ rí àwọn èrè owó tàbí kí ẹ rí àwọn àǹfààní kan láwùjọ yín lákòókò yẹn lọ sí iwájú. Tó bá wá dọjọ́ Friday tí ń ṣe August 22, oòrùn máa yí bírí wọnú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo níbi dèédé aago 9 kọjá 30 ìṣẹ́jú láṣálẹ́ lórílẹ̀‐èdè tá a wà yìí. Mo wá ń fi àkókò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ funfun Virgo tẹ́ ń wò mí nílé lóko lẹ́yìn odi wípé àkó àkókò yín tó wọlé dé yìí o, bẹ́ẹ̀ sì ni ẹ kú ọdún tuntun. Bákan náà sì rèé, ẹ kú palẹ̀mọ́ ọjọ́ ìbí yẹn tó ń bọ̀ lọ́nà. Àkókò ayọ̀, àkókò ìdùnnú ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ iná tó gbóná riri Leo lákòókò Virgo yìí, ó ṣeé ṣe kí ẹ bẹ̀rẹ̀ sí ní tún wòye sí àwọn nǹkan tí ẹ̀ ń fowó ṣe, àwọn nǹkan níyín. Ó ṣeé ṣe káwọn opportunity owó tuntun kó tún bẹ̀rẹ̀ sí wọlé fún yín lákòókò yẹn. Bẹ́ẹ̀ sì làwọn ohun tá a sọ ilé tó fìdí múlẹ̀ sí dáadáa, látàrí pọ́jọ́ kejì ọjọ́ yẹn gangan la máa ní òṣùpá tuntun nínú ìràwọ̀ Virgo yìí bákan náà lọ́jọ́ Saturday tí ń ṣe August 23, tó sì máa tún bí opportunity dáadáa tó jọmọ́ ti owó fún yín. Bẹ́ẹ̀ sì ni ẹ wá nílò láti rí dájú pé ẹ̀ manage àwọn nǹkan tí ẹ̀ ń ṣe lákòókò yẹn, kí ẹ rí dájú pé àwọn nǹkan tẹ̀ ń ṣe, òtítọ́ àtòdodo lẹ fi ń ṣe, kẹ̀ ń ṣe nǹkan yín létòlétò kí gbogbo ẹ lè dára. Àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Venus àwa wọnú ìràwọ̀ yín gangan gangan tí ń ṣe Leo ní ọjọ́ Monday tí ń ṣe August 25. Àkókò yẹn máa bẹ̀rẹ̀ sí experience àwọn nǹkan tó jọ mọ́ báṣepọ̀ tó dánmọ́rán láàrin ẹ̀yin àtàwọn tó súnmọ́ yín, táwọn èèyàn máa tún da yín mọ̀ sí dáadáa. Bẹ́ẹ̀ sì ni àkókò yẹn wá dára púpọ̀ láti rí dájú pé ẹ̀ ń wá ìdùnnú fúnra yín ní gbogbo ọ̀nà, ẹ̀ sì ń wá bí ìlera ara yín ṣe fẹ́ jí pépé ní gbogbo ọ̀nà.
Èyí táwa fi kún tí ń ṣe advice tí ẹ gbọ́dọ̀ mú lò lóṣù ìkóṣù ilé dára náà ní wípé ẹ rí dájú pé gbogbo nǹkan tó jọ mọ́ ìlera èyíkéyìí tó bá ń wáyé, ẹ rí dájú pé nǹkan bí ara sí wọn, ẹ̀ mójútó wọn dáadáa, tàbí nǹkan tó bá jọ mọ́ pé imbalance, bí ìgbà pé nǹkan yìí ò lọ dáadáa, nǹkan yìí ò lọ bó ṣe yẹ kó lọ tó, kẹ wá bẹ ìfẹ́ ṣe tí gbogbo ẹ máa lọ bó ṣe yẹ kó lọ. Ẹ má wòra yín ràn rárá nínú oṣù yìí. Ẹ túbọ̀ pa àwọn àṣírí kọ̀ọ̀kan yín mọ́, pàápàá àwọn nǹkan tẹ́ mọ̀ pé kíní àṣírí ni, ẹ túbọ̀ pamọ́ dáadáa, ìyẹn á ràn yín lọ́wọ́ dáadáa nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ ìjà tàbí fanfà láàrin èèyàn tó lólùfẹ́ yín. A tún máa pàdé nínú oṣù kẹsàn-án, September, àti ọdún 2025 tá wà nú ẹ̀yìn láṣẹ Èdùmàrè. Èmi náà ni màá máa wá bẹ́ẹ̀, ẹ̀yin náà ni màá máa bẹ́ẹ̀ bá ń ṣe fídíò yìí kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé pé Ọlọ́run bolódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀ wá nǹkan fìdílé o, látàrí pé fídíò yín ń bọ̀ láìpẹ́ láì dìnà lẹ́yìn eléyìí. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.